Ẹ kalẹ́. Mo kí gbogbo àwa mùsùlùmí lápapọ̀ nílé lóko lẹ́yìn odi, mo kí wa. Ilé wa, ọ̀nà wa kò ní bàjẹ́, jíjẹ mímu wa kò ní nira, ẹ̀sìn Islam ò ní dàrú. Ọ̀rọ̀ ìlú Ògbómọ̀ṣọ́ ò ní mo mú wá. Ṣùgbọ́n kí n tó tẹ̀síwájú, mo kí bàbá wa ẹni ńlá, ẹni yìí, bàbá wa ọlọ́lá jùlọ, Imperial Majesty, bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, bàbá wa HIM Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọ̀gẹ̀gẹ̀ kẹta. Mo kì í pé kádé ọpẹ́ lórí bàbá, mo sí fìlà forí adé, kádé ọpẹ́ lórí, kí bàtà kó pẹ́ lẹ́sẹ̀, irúkẹ̀rẹ̀ kó pẹ́ lọ́wọ́, kó dọkìnní, káṣí ọpẹ́ lẹ́nu lọ́kànrin kéṣe. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn fún yín bàbá, nítorí wípé iṣẹ́ tọ́lọ́run gbélé yín lọ́wọ́ tẹ́ ẹ dáwọ́lé tẹ̀dẹ̀ ń ṣe, tọ́lọ́run dẹ̀ ń fún yín láṣeyọrí ṣe yìí, ẹ rí wípé àdúrà ti gbà, àdúrà yín ti gbà already, àdúrà wa ti gbà. Ṣùgbọ́n nǹkan àbí méjì táwọn máa fi ṣàdúrà fún yín ni pé Ọlọ́run ọba kó fún yín ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn. Bí tiwa wù kẹ́ pẹ́ láyé tó bàbá, àlàáfíà tó pé, àlàáfíà tó dáńtọ́, àlàáfíà tó péye, àlàáfíà tí ò ní géèjì, tí ò ní measurement, kọ́lọ́run ọba bí ṣe ń pọ́ǹpù ẹ̀ sí yín bọ̀ látẹ̀yìnwá tí ò dáwọ́ ẹ̀ dúró dì sí yìí, kọ́lọ́run mọ́ ti dáwọ́ ẹ̀ dúró, kó máa tún pọ́ǹpù ẹ̀ sára yín lọ́pọ̀lọpọ̀. Àmì àṣẹ, àmì àṣẹ, àmì àṣẹ. Àpèrò ní dàrú, l'Ògbómọ̀ṣọ́ ní dàrú. Ọ̀rọ̀ mufti ìlú Ìwó, ọ̀rọ̀ rẹ̀ gangan ni mo mú wá. Mufti ìlú Ìwó, mufti ìlú Ìwó yẹn wọ́n gbà lọ́wọ́ ẹ̀ láìpẹ́ yìí. Ẹ bá mi kọ́kọ́ dìyẹ mọ́wọ́ sí i, torí pé mufti Yorùbá tó fi kún yẹn, mo ti ń sọ lẹ́yìn bọ̀ wáyé pé mufti yìí ọ̀tọ̀ sí ẹ, ṣùgbọ́n tó o bá ní ìwà, ìwà yẹn lè jẹ́ kán fojú fo àárín yẹn. Ẹ rò pé gbogbo tí mò ń rò lọ́kàn, gbogbo tí mo fi ń ṣe fídíò ní àwọn ẹgbẹ́ rọ́bìtà báwọn pé àwọn ìmọ̀ League of Imam Alfa ni wọ́n rí, àwọn rọ́bìtọ̀. Mo dẹ̀ mọ̀ pé kèsì ni wọ́n rí, àwọn náà ní tí wọ́n gbé yẹ̀wò kó tó di pé wọ́n rí i pé kò tọ́ sí i, àti pé normally wọ́n ní ẹ ti ń yan mufti bọ̀ látẹ̀yìn, àwọn ní ẹ sì ń yàn. Ẹ rí i pé ẹ̀tọ́ wọn ni, ẹ̀tọ́ wọn tẹ́lẹ̀ kan ọba wọn já yan rẹ̀. Kọ́dà ọba Olúwo gangan wọ́n ní ọ̀já yan rẹ̀. Wàláhì tàláhì sọ́bí láìla sí láìláhì láwà, wọ́n ní kò já yan. Kọ́dà wọn nígbà tí ìmáàmù tó ní mo wo fọ́nrán yẹn, wọn nígbà tí ìmáàmù lọ bá ìmáàmù wò ó, tí ìmáàmù Ìwó tẹ́ lọ bá dígẹrẹ Olúwo yan ọba Abdulrasheed Àkànbí ìlú Fẹ́hùn lóyè, tí wọ́n lọ bá wípé nǹkan báyìí nǹkan báyìí ń ṣẹlẹ̀, wọ́n lọ bá fọwọ́ sí lọ́ọ̀kan ni pé kò mú ariwo dání pé mọ́ ọ lọ, tí wàá fi ń yé wa wípé dígẹrẹ Olúwo ti ń pèrè lọ́bọ Olúwo yẹn gangan, òun gan mọ̀ wípé òun ò lẹ́tọ̀ọ́ láti fi mufti aláyàsẹ̀ndì jẹ́ mufti ilẹ̀ Yorùbá. Kódà mufti Ìwó gan ọ̀tọ̀ sí i. Yín sọ díẹ̀ fún wa, mufti ìlú Ìwó gangan kò tọ́ sí bàbá yẹn. Kí ni à ń pè mufti gangan? Èmi ò ń sàfà gẹ́gẹ́ bó ti máa sọ fún wa yìí pé irun gbọ̀n tẹ́ ń wò yìí, wàláhì tàláhì sọ́bì láìlà sí láìláhì láwà súnà nẹ́bí mo fi ṣe. Mi ń sàfà, mi kì í sọmọ kí mi ò mọ àlùkùránì rárá, ṣùgbọ́n olùjọ́sìn Ọlọ́run mùsùlùmí òdodo ni mí. Àwa ní lajú kalẹ̀ báyìí ká mọ̀ wípé ẹ̀yin àfáà ni o, ẹ̀yin àfáà ni o, ẹ̀yin la síwájú wa o, kẹ̀sì gbé wa lùgbẹ́. Àwa ti wá rí wípé àwọn kàńdà ti pọ̀ nù yín, àwọn alákatakítí ti pọ̀ nù yín, àwọn tí ẹ̀sìn Islam yìí ò yé rárá, tí ọ̀fẹ́ yé rárá, tẹ́ pé àgbọ̀ òdì ni wọ́n gbọ́, ó ti pọ̀ nù yín rẹpẹtẹ. Dẹ̀ ń pàápàá jùlọ àwọn tọ́sí tọ́sí kan tó jẹ́ wípé ó yẹ kí wọ́n tún máa gba ìmọ̀ kúmọ̀ lọ́dọ̀ ẹ̀yin bàbá ni. Ń ṣàlàyé ẹ̀ fún wa. Ọmọdé tó lọ gun orí ọ̀pẹ tó lóun wo iwájú, tàbí ọmọdé tó lọ gun orí skyscraper hundred story tó lóun wo iwájú, orí ìdùbúlẹ̀ tágbà wà lórí bẹ́ẹ̀dì rẹ̀, ibi tágbàlagbà ń rí ju bí ti ń rí lọ. Kí ni wọ́n ń pè ní ẹ̀kọ́? Àwọn ọ̀dọ́ àáfàá tí wọ́n pa àwọn ń jáde yunifásitì yìí, tí kì í ṣe gbogbo wọn o, but ọ̀pọ̀ jù nínú wọn.
Tí ń pa àwọn gba professor, àwọn gba doctor yìí, ìrírí wọn kéré, ìrírí wọn kéré, ìrírí wọn ó kéré. Ìdẹ́ ṣàlàyé ẹ̀ fún wa tí ó fi yé wa dáadáa ni wípé ẹni tó lọ yunifásitì, tó lọ gba ẹ̀kọ́, tó bá dé, ọkàn lọ gba bí ìgbà tí yẹn lọ gba preamble, ìpìlẹ̀ nǹkan ló lọ gbà. Bí ẹnjìníà ni tó lọ tó darí orí bàbá tó bọ́nu site. Ntẹ̀yàn kọ́ nùwé gbà míì, ìṣeéṣe kẹ́ ẹ dé site kọ́ mọ́ wà applicable gbà míì. Ntẹ̀yàn kọ́ nínú nílé ìwé, ìṣeéṣe kẹ́ ẹ dé site kẹ́ ẹ gbé yẹ̀ pé yá bó ti bá a ti dúró rẹ̀ ní, ṣùgbọ́n bá a ṣe lè rí tó báyìí, ó nira, adjustment yóò wà ń bẹ̀ ni wọ́n fi ń yé wa wípé tíyẹn bá lọ fún school, tó lọ practical, tó lọ gbogbo ìgbò bá tó dórí field, kó tó mọ tó wọ̀n, yóò tún wá máa kọ́ ẹ̀kọ́ sí lọ́dọ̀ àwọn engineer tó ti bá ń bẹ̀. Certificate kọ́ là ń sọ yìí o. Àwọn tó ti pẹ́ field, tí wọ́n ti mọ in and out gbogbo structures, àwọn ìyẹn ni yóò wá tún faramọ́, yóò tún máa tún sẹ́kọ́ lọ́dọ̀ wọn, yóò tún tún wọn mú lọ́gàá. Yes sir, yes sir, yes sir, yes sir. Nípa yes sir, yes sir, nípa àtẹríba yìí, nípa àfarabalẹ̀, nípa ìbéèrè fún mà, nípa ìjáramọ́sẹ́, wọ́n máa fàṣírí iṣẹ́ yẹn hàn pé àyè tá a kọ́ léèwé yẹn ọ̀tọ̀ nìyẹn o. Bọ́ba dé site ń sin, ọ̀pọ̀lọpọ̀ papọ̀ bá a ṣe kọ́ kíláàsì yẹn ó papọ̀ mọ́ ti site, ọ̀pọ̀lọpọ̀ ò papọ̀. Ìgbọ́ bá dé site tí wọ́n bá pé gbélé bẹ́ẹ̀ gbélé la lórí wípé ah, tinú ìwé ọ̀tọ̀ ń gbà míì, ti site ọ̀tọ̀. Ibi tí mo wá ń bọ̀rọ̀ mi lọ ni wípé ẹ̀yin tẹ́ ń believe pé ẹ lọ yunifásitì, ẹ lọ wá ilẹ̀ yìí, ìjáde yín gangan ẹ̀sẹ̀ tó bẹ̀rẹ̀ sí lẹ́kọ̀ọ́ kọ́ ni, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ẹ̀kọ́ kọ́ ni o. Gbogbo ṣẹ́dẹ̀ ni kò sí pé sẹ́ àlùkùránì yìí nìkan pé à ń kan kéwú àṣìṣe àfà ẹgbẹ́ tí o. Èyí tẹ́ ẹ kọ́ lè wé ọ̀tọ̀, tẹ́ bá wá parí, tẹ́ gba certificate tán, ṣẹ̀ṣẹ̀ á bọ́ sí títí gbòòrò, ìtẹ́tùmọ̀ bá pàdé ọ̀tọ̀. Ẹ tún wá súnmọ́ àwọn àáfàá tẹ́ ti bá ń bẹ̀ ti pẹ́. Ẹlòmíì lè má kàwé rárá o, but ọmọ ìfún àtẹ̀dọ́ àlùkùránì jẹ́ tó kàwé lọ. Ẹ ṣẹ̀ wá farabalẹ̀, ẹ súnmọ́ wọn dẹ́n kí wọ́n ń pè lọ́gbọ́n, kí wọ́n ń pè ńlá káyì, kí ni wọ́n ń pè bí wọ́n ṣe ń to ìjọ. Ẹni ó lọ sùkúl tó dé, ó wàá fi ra ewé ẹni tó ti títí ń rule jẹ̀mọ́ bọ̀ bíi 40 years, 50 years, tọ́lọ́n tó dẹ́mi ẹ̀ sí, tó tún wà lálàáfíà, tí jẹ̀mọ́ tó pọ̀ lẹ́yìn bíbà. Ṣé bí náà ní ń dààmú tọ́lé ọjà gbó? Ìwà ní dààmú ẹ̀, kìí ṣe nǹkan míì. Ìwà ní dààmú rẹ̀. Ẹ̀ ń kó kọ́ ẹ̀kọ́ lọ yunifásitì ọlọ gbogbo, èmi ò jà yín ní ẹ̀rí pé mo máa ń sọ. Ó lè mọ gbogbo kéwú tí yẹn mọ̀ láyé yìí, ó lè mọ gbogbo àlùkùránì tí yẹn mọ̀ láyé yìí, kọ́ mọ gbogbo àdìtì tí yẹn mọ̀, gbogbo tíra yòókù kọ́ mọ̀. Ó ku ìwà, ìwà pẹ̀lẹ́pẹ̀lẹ́, ìwà sùúrù tó fi máa pe àwọn ẹlẹ́sìn kejì sínú ẹ̀sìn Ìsìláàmù láwọn tó tò lẹ́yìn ẹ̀ gangan tí òfin tó ní máa já kúò pé ẹ̀kọ́ kan lọ́mọ wọ́ yọ dànù. Gbàǹbá rí i pé wàásì rẹ lé ọ̀fọ́gbọ́n sí òfin làákàyè ṣe ọ̀pọ̀lọpọ̀ ọkàn dúró pé kírun tó ké dákun já já kírun tá kiri pẹ̀lú wàásì òsì tí ń ṣe yìí, agídí agídí jojúmọ́, ìjà ìjà jojúmọ́, ara wọn tí wọ́n máa sọnù bẹ́ẹ̀. Kí n máa fẹ́ fàyọ ni pé mufti ìlú Ìwó yìí gangan, ó yẹ kí bàbá yìí ó fojú ba ilé ẹjọ́, ó yẹ kó fojú ba ilé ẹjọ́. Kódà yìí ní tẹ̀yìn bí sọjọ́ mélòó kan ló yẹ fọkọ́ fasọ pé ń pèrò kọ́ ọba ń sọ díẹ̀ fún wa. Ṣé ẹ rí àwọn tó já síwájú ní ẹ̀sìn Islam yà ń kọ̀ọ̀kan yìí, wọ́n mọ aṣíwájú tí wọ́n jẹ́ gangan, wọn mọ iyì rẹ̀. Tọ́lá wa tá a kà kéwú tá yìí sàfà, àwa ń wò yín, à ń wò yín dáadáa, à ń gbé yín yẹ̀wò. Kò ní wù wá ká tẹ̀lé kàńdá, kò ní wù wá ká tẹ̀lé pònú àfà, kò ní wù wá ká tẹ̀lé àfà tí ọmọ kan, kò ní wù wá ká sì tẹ̀lé àfà tí ò ní làákàyè. Àká kéwú lóòótọ́, àlọ́ lè kéwù, ṣùgbọ́n wà sí ẹnu yín tà ń táwa ń gbọ́, ìṣesí yín tẹ̀ ń ṣe, ìmúra yín, ìdásọ́rọ̀ yín, ìhùwàsí yín pẹ̀lú àwọn mùsùlùmí, ìhùwàsí yín pẹ̀lú àwọn mùsùlùmí tí ẹ ní fáṣàn fáṣàn, ní dínìdínì, ìhùwàsí yín pẹ̀lú àwọn ẹlẹ́sìn kejì tẹ́ ẹ jọ ń gbé ládùúgbò, ìhùwàsí yín pẹ̀lú àwọn ẹlẹ́sìn kejì tíbi tí mọ́ṣáláṣí àti ṣọ́ọ̀ṣì ó ti tira wọn, tí ó tira wọn pé fẹ́ǹsì ni ó là yín láàárín. Àwọn ìwà wo lẹ́mọ̀ gbé jáde? Àwọn ìwà wo lẹ́mọ̀ wù bí atótónu bá wáyé, bí misunderstanding bá wáyé?
láàrin ẹlẹ́sìn kìíní àti ẹlẹ́sìn kejì, tàbí tí wọ́n pè yín pé ẹ wá dá sọ́rọ̀, àwọn ìgbésẹ̀ wo lẹ́ máa gbé, àwọn ọ̀rọ̀ wo lẹ́ máa sọ jáde tí ó jẹ́ ọ̀rọ̀ alálùbáríkà tí ó mú kí àwọn ẹlẹ́sìn kejì gangan kí wọ́n wá dorí kodò pé ọ̀tọ̀ ní bá ti ro báwọn àfáà yìí ṣe rí, ọ̀tọ̀ ní bá ti rò bẹ́sìn Islam ṣe rí. Ẹ dẹ̀ má jẹ́ ká tara wa. Ẹni ó bá ti witness Boko Haram nílẹ̀ Haúsá rí, yóò mọ̀ jẹ́ ń pè ní Islam. Ẹni ó bá ti witness Maitatsine ní Kaduna rí, yóò mọ̀ jẹ́ ń pè lẹ́sìn Islam. Táwọn àfọ̀kàn dìde lójijì tí wọ́n láwọn ń ṣe jihadi, tí wọ́n sì kó ohun ìjà láwọn ọmọ lọ́wọ́, tí wọ́n sì mọ sàwọn èèyàn sùtá lọ, bí ìgbà tó jẹ́ pé àwọn ni wọ́n ń rọ àwọn èèyàn sílé ayé wípé ẹ dín wọn kù wọ́n bá, tí wọ́n sì máa ṣèdájọ́ lọ́wọ́ ara wọn. Ó mú kí ọ̀pọ̀lọpọ̀ bẹ̀rù ẹ̀sìn Islam, ó mú kí ọ̀pọ̀lọpọ̀ ó jìnnà sẹ́sìn Islam, ó mú kí ọ̀pọ̀lọpọ̀ gọ̀rọ̀ àwọn ẹlẹ́sìn míì kọ́dà nínú àwọn àtàǹsẹ̀sìn Islam náà tá a máa ń wo àwọn ìran kan àbáwọn kan ní wo ìyanu pé àwọn eléyìí ò láàánú rárá. Tí ì bá jẹ́ pé ti Anabi Muhammad sallallahu alayhi wa sallam téèyàn ń wò mọ́ wọn lára, àwọn eléyìí ò ṣe súnmọ́. Ṣe bójú gbogbo wa náà ń rí? Ṣe bójú gbogbo wa ń rí? Ṣùgbọ́n ìwà téèyàn bá fi kún ẹ̀kọ́ téèyàn ní kì í ṣe kékeré. Àwọn ẹlẹ́sìn míì ń gbà míì wọ́n máa wò wá bí àlìjẹ̀nú, bí sẹ̀tánì èèyàn, ìpè ìwà àwọn eléyìí lè, wọn ò ṣe súnmọ́, àwọn eléyìí ò ṣe bá dòwò pọ̀, àwọn eléyìí ò ṣe faratì, wọn ò ṣe gbẹ́kẹ̀lé, wọn ò ṣe kó àṣírí sí lọ́wọ́. Ṣùgbọ́n ìwà lèmọ́mù, ìwà ẹ̀yin àfáà, ìṣesí yín, ìdásọ́rọ̀ yín, ìlàjà yín, ìdarapọ̀ máwọn ẹlẹ́sìn kejì, ìní ọ̀hà máa fi hàn wípé ẹ̀sìn alálàáfíà lẹ̀sìn tí wọ́n ń ṣe yìí. Kódà ó hàn lára àwọn aṣíwájú wọn, ó hàn lára àwọn aṣíwájú wọn gédéǹgbé ní o. Pásítọ̀ máa sọ bẹ́ẹ̀ jáde, yóò wá mú kí pásítọ̀ kó rìn súnmọ́ àfáà, wọ́n wá dọ̀rẹ́. Ìṣeéṣe bẹ́nu pásítọ̀ bá dùn, ó lè ráfà convert sí Kìrìsìtẹ́nì o. Ìdẹ̀ ṣeéṣe báfà bá mọ tí ń ṣe tọmọ wá sí gbé kalẹ̀ tí wàá da, ìṣeéṣe kó pe pásítọ̀ sínú ẹ̀sìn Islam. Wọ́n dẹ̀ lè mọ́ ríra wọn pè, ṣùgbọ́n wọ́n máa fojú rere wo ara wọn. Ní làwa fi ń pariwo wípé ẹ má bà ẹ̀sìn Islam jẹ́, ẹ má bà ẹ̀sìn Islam yìí jẹ́. Ẹ̀sìn Islam gangan dáa, àwa tá à ń ṣe la ní fault. Àwa tá à ń ṣẹ̀sìn yìí ní ká check ara wa. Ńbẹ́yìn lẹ fi àlàáfíà ròyìn ẹ̀sìn Islam. Ọlọ́run tó gbẹ́sìn yìí kalẹ̀, ẹ̀yin lẹ́ ń sọ fún wa wípé ó lójú ìwé kò tiẹ̀ sí tó bí ti alukuran. Gbogbo nǹkan tọ́lọ́run ṣe sílé ayé àtọ̀run ẹ̀lí lọ́wọ́ àánú alukuran lẹ́yìn tẹ́ ẹ kà á, tẹ́ ẹ mọ̀túmọ̀ rẹ̀. Ẹlẹ́jọ́ tí ò tiẹ̀ ti dá sẹ́yìn bẹ́ńbẹ́, ẹjọ́ tí ń ṣẹlẹ̀ lọ́wọ́ bẹ́ńbẹ́, ẹjọ́ tí ètí ìṣẹ̀lẹ̀ rí tí ó ṣẹlẹ̀ ìdájọ́ rẹ̀ ń bẹ́ńbẹ́. Kí wá ló dé ẹ̀yin tẹ́ ẹ mọ gbogbo nǹkan yìí, tẹ́ ẹ mọ tọ́lọ́run nífẹ̀ẹ́ sí, ẹ mọ tọ́lọ́run ò nífẹ̀ẹ́ sí, ẹ mọ tó wù ànábì Muhammad sallallahu alaihi wasallam, ẹ mọ tá ànábì gangan ò nífẹ̀ẹ́ sí, ẹ mọ àwọn ọ̀rọ̀ tá ànábì ti sọ sẹ́yìn wípé bí ẹ bá gbé wá ń gbígbóná èyàn gbé tútù fún wọn, nípa tútù ilẹ̀ fi máa rí wọn pè sínú ẹ̀sìn. Ayé ìjọ wọn ọ̀tọ̀. Ẹ̀yin náà dẹ̀dẹ̀ ń pariwo láyé ìjọ wọn wípé wọ́n ń lé ànábì kángbà yẹn ni, kì í ṣe pé ànábì ló dìde ogun sẹ́nibọ́dì. Nípa pẹ́sìn Islam ò ní dìde, ẹ̀sìn Islam ò ní dìde, ẹ̀sìn Islam ò ní wù, wọn ò ní ṣe mùsùlùmí, wọn ò ní kírun. Ẹni wọ́n fi ń fidà fọ̀kọ́ lé wọn, fìbọn lé wọn káàkiri, fàdá lé wọn ká. Kó a tó di pé ńgbà wọn ń dín wọn kù, tẹ́ ń dín wọn kù làwọn náà wá dúró pé àṣẹ pa wá rẹ́ ni làwọn náà fi wọ́n fi ń dìfẹ́ǹdì ogun. Ẹwà rí yẹn, ọjẹ́ ń tẹ̀ fi ń ṣe wáàsí fún wa. Tá ànábì ọba wa fi sùúrù sí i, wọ́n fi làákàyè sí i, kó fọgbọ́n àtìmọ̀ àtòyé sí i, kó fi ẹ̀mí ìrẹ̀lẹ̀ kó fi sí i, sẹ́sìn Islam ó kún báyìí lọ́jọ́ òní ni. Ṣé wọn ti nígbàgbé ẹ̀sìn Islam? Àbẹ̀rù pàwọ́ tá à kéwú gọ̀ ni? Ṣé mòmú lẹ pè wá? Gbogbo àwọn tẹ́yìn ń kà jáde tẹ́ ń ṣe wá sí, à ń gbọ́, à ń mú lò. Ẹ̀yin tẹ́ wá ń ṣe wá sí yìí gangan, ìpátápọ̀ nù yín, á dẹ̀ make sure pa fọ̀ yín mọ́. Mufti ìlú Ìwó, ó yẹ kó ṣẹ̀wọ̀n. Ó yẹ kí mufti ìlú Ìwó kó faṣọ péńpé roko ọba. Ó yẹ kí mufti ìlú Ìwó kó fojú balẹ̀ ẹjọ́. Ó yẹ kí mufti ìlú Ìwó kẹ́yìn jàmá àáfàá lápapọ̀ ńlẹ̀ Yorùbá ẹ dá àdọ̀bálẹ̀ wájú yín.
Ẹ dá a dọ̀bálẹ̀, kó dọ̀bálẹ̀, kó fàyà lélẹ̀ báyìí. Bàbá yìí ń ba ẹ̀sìn Islam jẹ́. Bàbá tí mò ń sọ yìí, ó ń ba ẹ̀sìn Islam, ó ń bà á jẹ́, ó ń ba ẹ̀sìn Islam jẹ́, ó ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan máa fojú tàbùkù ẹ̀sìn Islam. Ó ń jẹ́ káwọn ẹlẹ́sìn kejì gangan kún orí ẹ̀sìn Islam bí ẹ̀sìn abàmì, bí ẹ̀sìn pààyàn-pààyàn, ẹ̀sìn tí máa ń sí ogun, ẹ̀sìn tí ò ní tí ń rojú pé àfi kó pààyàn lọ, ẹ̀sìn tí ò lójú àánú rárá, ẹ̀sìn tí a pé àwọn tí ń ṣe gangan èèyàn gbọ́dọ̀ súnmọ́ wọn débi pé èèyàn lágbẹ́kẹ̀lé nu wọn, débi pé èèyàn ó kó àmánà sí wọn lọ́wọ́. Ní gbogbo òrìn tí bàbá yìí rìn, ìrìn bó lè dogun bó dogun, bó lè dìjà kó dìjà, bí ìlú bá lè dàrú kó dàrú. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sì wá ń wo bàbá yẹn, bẹ́ẹ̀ sì ń wo bàbá yẹn, bó ṣe fẹ́ràn ìlú rẹ̀ tó, wàláhì kò fẹ́ràn ìlú òlù bẹ́ẹ̀. Kí ìlú òǹlù ó tú, kó dàrú, kó má rojú tú ẹ̀ mọ́, kálàfíà má wọbẹ̀, ó pọ̀ jù fún bàbá yẹn. Bí wá ṣe ń gbà ládùúà fún ìlú òǹlù bẹ́ẹ̀, kò gbà ládùúà fún wúlù tiẹ̀ tó tọ́ jẹ́ wò ó. Dígẹrẹ wùlú rẹ̀ kan ìkan òsì gbé kan là méjèèjì. Ọbọ̀ ọ̀yẹ́jú, mufti ọ̀yẹ́jú. Bàbá kan náà tún wà mẹ́tẹ́ ń pè ń wàsírì sìgọ̀sìgọ̀, gbogbo wọn ń dàtẹ̀lé ẹ̀ bó wọn ń pè dígẹrẹ wùlú lẹ́yìn. Àwọn tẹ́ kún ó pe ọba jókòó lẹ̀, kún ó ṣe wáàsí tọ́tọ́, kún ó ṣe wáàsí tọ́yẹ fún un. Kárọ̀bọ̀ balẹ̀, arọ́bọ̀ balẹ̀, ara mufti ọ̀balẹ̀, ara wàsírí ọ̀balẹ̀. Wọ́n padà gboyè wàsírí nǹkan lọ bàbá yẹn, kò tọ́ sí wàsírí. Mufti ìlú Ìwó yẹn gan wọ́n gbà á, kò sọ́gbọ́n tó fẹ́ dá sí i. Bí mọ́sálásí tó ti ń kírun yẹn, wọ́n gbà lè mọ́mù lọ́wọ́ ẹ̀, kí wọ́n filẹ̀ pẹ̀lú àáfà lásán sọ ó fi tiẹ̀. Àáfà lásán bá a lára mu. Àáfà yẹn gan akànwó mọ́ náà nítorí pé ó ti ka kéwú kéwú àtẹríkọ́dì ńlọ́kà ẹ̀mọ̀tẹ́ pè látẹríkọ́dì aláfọwọ́. Ó yẹ kẹ́yìn àáfà kẹsì wá sí fún bàbá yìí. Ṣé ẹ rí pé mo mẹ́nu bà pé ó yẹ kí bàbá yìí kọ́kọ́ gbọ́n. Àwọn àdí tí mo fi sọ bẹ́ẹ̀ wà o, ńlá yé wa o, mi kan ṣàdédé sọ̀rọ̀. Àwa tá a jẹ́ ọmọlẹ́yìn inú ẹ̀sìn Islam tá a ka kéwú tàbáwọn ọmọ kéwú, àwọn wo là ń wò gan? Ẹ rí pé ẹ̀yin ìmáàmù, ẹ̀yin àáfàá yìí náà là ń wò, àlẹ́nu méjì tá à ń wò tọ́ra àbá ànábì láyé mọ́, sallallahu alaihi wasallam, àbá ànábì láyé mọ́, àsìdọ́lọ̀ mọ̀ pé bó ṣe rí nì. Ẹ̀yin lẹ́ ń ṣàlàyé gbogbo ẹ̀ fún wa, lẹ́ ń ṣẹ́fìtì fún wa. Sọ yẹ ká máa rẹ́kọ̀ọ́ rere kọ́ lára yín àbí kò yẹ? Ẹ rí pọ́ yẹ ká máa rẹ́kọ̀ọ́ rere kọ́, kò sẹ́kọ̀ọ́ rere lára mufti ìlú Ìwó yìí. Ìyẹn mo kọ́kọ́ rò wípé ó yẹ kí bàbá yìí kó lọ́nà kan tí wọ́n gbà kọ́ lọ́gbọ́n tí yóò fi sí. Ìyẹn àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ni pé selfishness, ìmọ̀tara ẹni nìkan ń bẹ fún mufti ìlú Ìwó yìí. Ìmọ̀ wípé kọ́ dáa fóun, kọ́ dáa fún lu òun, kí ló lu ọba jẹ́ ń bẹ lọ́wọ́ rẹ̀. Ẹ̀mẹ́ẹ̀ló ló rí ní gẹrẹwù lúwo fi ọba lúwo ìkún ògbé kan bí òwú jàǹgó. Ẹ̀mẹ́ẹ̀ló ló ti rí fín? Ẹ̀mẹ́ẹ̀ló ló ti sọ̀rọ̀ òdì sí i? Ẹ̀mẹ́ẹ̀ló ló ti fi ṣe wáàsí rí wípé kò sí bẹ́ẹ̀ yóò ṣe dáa tó tí ò ní kú bí kan? Ẹ̀mẹ́ẹ̀ló ló kọ̀rẹ́tì rẹ̀ rí? Ó lè máa kọ̀rẹ́tì ẹ̀ lábẹ́lẹ̀, òǹjó gbé síta rí? Torí mo fólò bàbá yìí dáadáa, ẹ rí i pé kì í ṣe. Ó sì pọ́n bàálù ẹ̀ lé ibi tó pọ́n lédè kọ́dọ̀ lòun lò lórí gbogbo ọba nílẹ̀ Yorùbá, kì í tún ṣe ilẹ̀ Yorùbá nìkan, gbogbo àgbáyé. Ǹjẹ́ bẹ́ẹ̀ ló mọ́ bàálù mi? Bí ṣe ń kẹ́ ọba ìlú tiẹ̀, ǹjẹ́ bẹ́ẹ̀ ni ń kẹ́ ọba ìlú onílùú? Bí ṣe ń tún àyè ibi tí lèmọ́mù wọn ti ń kírun ṣe nílùú Ìwó, ṣé bẹ́ẹ̀ ni ń tún tìlú onílùú ṣe? Ẹ bó ṣe ń dà ní Ògbómọ̀ṣọ́ rú. Ẹ kí sáàrin yẹn náà o, ẹ kí sáàrin yẹn. Dẹ́ kí ló dé dẹ́ pé ntọ́ba ìlú wọn bá ṣe láṣegbé, tí wọn bá dán wò ń lu Ògbómọ̀ṣọ́, òun ni ó dúró ń dò wípé àfikógun ó dé, àfikógun ó ṣẹlẹ̀. Ṣé wọ́n ń rẹ́ǹtì ẹ̀ gan ni àbí kàn mọ̀ọ́mọ̀ ṣe é? Tọ́rọ̀ rẹ̀ yìí ò fẹ́ yéèyàn. Ṣé sẹ́ni ń ṣe é fún wọn ni?
Àbí wọ́n chátà rẹ̀ láti àpè láwọn dalẹ̀ Yorùbá rú? Ọ̀rọ̀ àbáyé ń fàkíyèsí, ẹ tó kíyèsí àárín yẹn dáadáa. Dẹ́ gbé ìyẹ̀wò dáadáa, àwọn àáfàá tó bá wájú, àwọn àáfàá tó jù lọ, kò sí bí gúrùpù ṣe bẹ́ àwọn èèyàn ti fẹ́ wà, bí sẹ́kàn ti fẹ́ wà láyé yìí, ẹ á máa ara àwọn kan tó lọ́n tò síwájú. Ẹ lè má jọ kéwú papọ̀, kọ́lá kẹ́ mọ́mọ́ ya mọ́ra yín rí kílù yẹn mọ́ síbì kan náà. Ọlọ́run tó àwọn nǹkan síwájú, àfi tábòsí bá ń bẹ ń bẹ, kábòsí ọmọdé sí ń bẹ gan. Gbogbo ṣẹ́ pátápátá, Ọlọ́run ti tò àwọn kan síwájú, àwọn kan tẹ̀lé wọn, wọ́n tẹ̀lé wọn ìpele ìpele ni. Bàbá yìí, gbogbo ń tọ́ da wájú ní máa láníyàn àti bàjẹ́. Gbogbo ọkàn rẹ̀ dẹ̀ ni wípé tóun bá ti rẹ́gbẹ́ rọ́bítà fọ́, wọ́n wàá fọ́ọ̀mù tòun tí gbogbo àwọn rọ́bítà wà tó lẹ́yìn òun. Sàníyàn rere nìyẹn. Ẹgbẹ́ tó ti wà kí wọ́n tó bí ẹ, ẹgbẹ́ tó ti wà kó tó máa ka kéwú, ẹgbẹ́ tó ti wà kó tó lajú. Tí ó bá wá dé ipò kan tí obìnrin pọ̀ fẹ́ kẹgbẹ́jọ ọkọ̀ jọ ìwọ̀n náà, wọ́n ṣe bẹ́ẹ̀. Ṣe bí wọ́n ìdí tí wọ́n fi gbé rọ́bítà yẹn kalẹ̀ ni wípé kẹ́nu Yorùbá ó kò. Pọ́ìntì kan tẹ́mi rí dìmú bẹ́ẹ̀ nìyẹn. Pọ́ìntì tó pọ̀ rẹpẹtẹ bá bí àwọn tí ń ṣe kí ẹnu Yorùbá kó kò papọ̀, kó jẹ́ wípé ìtàfà kan bá sọ làfà gbogbo àfà yòókù ó sọ, ìtàfà kan bá sọ gbogbo àfà yòókù náà gbà fún pé bẹ́ẹ̀ náà yìí lórí àníyàn wọn jẹ́ kan. Kókó tèmi rí tí mo rí àwọn kókó mi tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o, tèmi rí dìmú dáadáa ń bẹ̀ ní pé yes, kẹnu ó lè kù. Tẹnu bá wá kò dáadáa, ẹ rí i pé lára kẹnu ó kò ilẹ̀ àlàáfíà ó fi wà. Lára kẹnu ó kò yìí nílọsíwájú ó fi máa bá ẹ̀sìn Islam nílẹ̀ Yorùbá. Nípa kẹnu ó kò yìí lógun òfin ní wọ̀lú. Torí rìn mufti bẹ́ẹ̀ bá wò dáadáa, ẹ rí wípé àwọn yìí níṣẹ́ tí wọ́n ń ṣe o, ń fi wá gbowó ń bì kan, àti ìrì ó sì padà tú pẹ̀lú ògo tọ́lọ́run ọba. Tó á pé lóòótọ́ lóòótọ́ òun fi ìran Yorùbá gba owó níbì kan, àti ìrì ó padà tú, àṣírí rẹ̀ máa tú, kò lè pẹ́, kò lè jìnnà. Irú owó bẹ́ẹ̀ yẹn fi ṣeun rere. Ọmọ fi wá gba owó, ó sì máa da àárín wa rú. Ọmọ fi wá gba owó, ó sì dúró ń do pé àfikógun ó dé. Ọmọ fi wá gba owó, wàá dẹ̀ dúró ń do wípé àfi káwọn ìlú kan mọ́ tòrò. Bóyá sẹ́tọ̀ ọgbà ni ẹ kò tí ì yé wa, torí pé bó o ṣe ń gbé bí ẹ ṣe ń pa náà kan lórí ló ń dá mi kalẹ̀ tí wàá fi ń yé gbogbo àgbáyé wípé o ní mission, o lérò ọkàn, onímọ̀jẹ̀mú tó fẹ́ múṣẹ, Ọlọ́run ò dẹ̀ ní gbà fún ẹ. Gbogbo ọ̀nà láti dógun nílẹ̀ Yorùbá, gbogbo ọ̀nà láti máa ba àwọn àpèrè jẹ́, gbogbo ọ̀nà láti máa dà àwọn àfáà rú, Ọlọ́run bó ọyọ́ gbàgbára lọ́wọ́ rẹ. Ò ní rí, ò ní rọ́nà lọ, ò ní rójútu rẹ o. Àníyàn, gbogbo àníyàn tó ní búburú yẹn kò ní kankan, ò ní wá sí ìmúṣẹ lójú ayé rẹ, kò ní wá sí ìmúṣẹ. Ọlọ́run fún ọlọ́pọ̀lọpọ̀ mi kíkún àtàláfíà. Iyì ẹ̀ ní pé àfi kó ronú pàwàdà. Iyì ẹ̀ ní pé àfi kó ronú gbogbo àwọn iṣẹ́ láabi tó ń ṣe, gba àwọn iṣẹ́ tó lágbára tó lágbára tó ń dáwọ́lé yìí, àfi kó yọ ọ́ kó nú ẹ̀, kó filẹ̀ Yorùbá lọ́rùn kalẹ̀. Jẹ́ kílẹ̀ Yorùbá ó mí, jẹ́ ká làáfíà, àtẹ́gùn àlàáfíà kó máa fẹ́ ya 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 nílẹ̀ Yorùbá. Ẹ ṣe wá jẹ́ àfa àtẹ́wà jábàmì fún wa nílẹ̀ Yorùbá. Ẹ ṣe jẹ́ àfa àtọ́jẹ́ wípé ẹ̀yin lẹ́mọ̀ gbàdúrà wípé àfikógun ó dé, táwa tá a kà kéwòn á máa ṣàdúrà wípé Ọlọ́run kọ́rọ̀ àfa àwọn àfa yìí lẹ́mìí o. Bí ìgbà tẹ́ ti tà wá tẹ́ pé àfikógun yọ sáàdé tó lérè tẹ́ fẹ́ gbà mẹ́ẹ̀, àníyàn yìí ò ní ṣe o, àníyàn yìí ò ní ṣe. Ìwọ náà wo rẹ, Mufti ìlú wo, wo rẹ dáadáa. Àáfàá mélòó lọ́dà bíi rẹ ló tò sẹ́yìn lèmọ́mù ọjà gbó? Gbé yẹ̀wò dáadáa, gbé yẹ̀wò. Ẹ̀yìn àáfàá kúkú pọ̀. Dákọ̀ àáfàá 30 tó ti ga tó ẹbẹ́ yẹn, tó wá tò lẹ́yìn lèmọ́mù tọ́líà, tí ń ṣe gbogbo òṣè tó ń ṣe yẹn, gbogbo ọ̀rọ̀ tó ń ṣe yẹn, gbogbo ọ̀halẹ̀ tó ń ṣe yẹn. Bọ́mọ ṣe ń lérí ogun, bàbá ń lérí ogun. Bọ́mọ ṣe dúró ń dúró wípé kílẹ̀ Yorùbá má tòrò ni bàbá dúró ń dúró kílẹ̀ Yorùbá má dàrú. Ṣé bẹ́ẹ̀ ṣe wá ń rìn yìí, ṣé àwọn ẹlẹ́sìn kejì gangan sójú rere wọ́n máa fi wo ẹ̀sìn Islam? Nítorí jẹ́ kẹ́mi máa pariwo nìyẹn o. Ẹ má bìlì pé ẹ̀yin tẹ́ ẹ kéwú nìkan lẹ lè gbẹ́nu sí i. Bẹ́ẹ̀ bá ń tì wá lọ síbi tí ọ̀dà àwọ̀ sọ̀rọ̀, bẹ́ẹ̀ bá ń tì wá lọ síbi tí ọ̀dà àwọ̀ ò ní gbà, á lè gbà ká ẹ dógun kalẹ̀.
Ọ̀ ń sọ̀rọ̀ kọ́ ọmọ ogun ọkọ́ ọmọ ń wíwẹ́dò, wọ́n kọ́ àwọn ọmọ kéwú bí ó ṣe yìnbọn. Ogun mélòó nìwọ gan lè yìn pẹ̀lú tẹlẹ̀kù tó wà yẹn? Eré mélòó ló lè sá? Eré mélòó ló lè sá bó ṣe wà yẹn? Ẹ́ ó lè sọ́pọ̀ náà kan sí kejì hẹlẹhẹlẹ lọ́mọ mi. Ó dẹ̀ ń gbàdúrà ogun, ogun, ogun yìí ni ṣá. Kí ló fẹ́ rí gbà ń bẹ̀? Tó o bá ti gbowó lọ́wọ́ àwọn kan, dá owó padà, àníyàn rẹ ò lè ṣẹ. Pẹ̀lú ògo tó náà bá, àníyàn rẹ ò lè ṣẹ, o ò lè rógun kankan dákalẹ̀. Gbogbo ètò tó yìí ti tò tó ń dúró ń dúró wípé àfikọ́ dàrú, o ò lè dẹ́gbẹ́ rọ́bìtà rú. Ẹ ò lè dàrú. Ọlọ́run tí Ọlọ́run ló lẹ́gbẹ́, Ọlọ́run ló ní rọ́bìtà yẹn o. Gbogbo àníyàn yìí pé kẹ́ ẹ fọ́ mọ́lẹ̀, irọ́ ni, irọ́ ni, kò lè fọ́. Ẹ lè rí fọ́mọ́lẹ̀ torí pé kò ń ṣàníyàn búburú lẹ́ni ẹni tí wọ́n ló gbẹ́gbẹ́ yẹn kalẹ̀, tó ṣe wàhálà lórí ẹ̀, tí bàbá dààmú lórí ẹ̀, tó dẹ́ gbàdúrà, tọ́lọ́run dẹ́ gbàdúrà lẹ̀ Yorùbá. Iṣẹ́ ńláńlá lọ́lọ́run gbélé bàbá yẹn lọ́wọ́, iṣẹ́ ńláńlá lọ́lọ́run fún wọn ṣe, Ọlọ́run dẹ̀ parí ẹ̀ fún wọn. Ẹgbẹ́ yẹn ò dẹ̀ lè bàjẹ́ títí láéláé. Kí wá lóde tààfà kan ó dúró ń dúró wípé gbogbo ń tọ́ da tóun ọba ti sílẹ̀ àfikọ́ bàjẹ́? Ẹ̀yìn ekún wọn ni, sẹ́yìn ò lè darapọ̀ mọ́ wọn ni. Ọgbọ́n tẹ̀ ń rò pé ẹgbọ́n yẹn, ẹ darapọ̀ mọ́ wọn, ẹ darapọ̀ mọ́, ẹjọ́ da ọgbọ́n yìí papọ̀. Òkè lókè lẹ̀sìn Islam ọmọ lọ. Ẹ má jẹ́ pé àwọn kan ń gbé sókè, ẹ̀yìn kan mọ̀ fà wálẹ̀. Ẹ̀ tiẹ̀ tó bẹ́ẹ̀, mélòó lára yín? Ara yín ò pọ̀ náà. Mélòó lára yín? Ètò Ọlọ́run ni rọ́bítọ̀, ètò Ọlọ́run ni. Àníyàn yín láti dàrú, ẹ mọ̀ múra yín wálẹ̀, lẹ́mọ̀ ríra yín mọ́mọ́mọ́nú gọ́tà, lẹ́mọ̀ ríra yín mọ́mọ́nú ẹ̀rọ̀fọ̀. Ẹ rí i pé bẹ́ẹ̀ ṣe ń ṣe gbogbo ìgbésẹ̀ láyé ń padà lẹ́yìn yín. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣègbésẹ̀, ìrìn àjò yìí, ìrìn àjò yín ò tú mọ́. Ìnira ọmọ wọnú ayé ni. Ibi àwọn kan bá ti dúró ń dúró wípé kọ́ dáa, tẹ́yìn kan dúró ń dúró wípé àfi kẹ́ ẹ sábàáyé wọn jẹ́, àfi kẹ́ ẹ tó ẹgbẹ́ yẹn ká, àníyàn yín ò lè gbà. Bẹ́ẹ̀ bá ṣe ń ṣe lẹ́mọ̀ dọ̀tí ara yín sí tọ́lá wa tá àkàkẹ́ ogun ti mọ̀ ń tọ́ dáa, àmọ́ ń tọ́ dáa. Ṣebí kí wọ́n fi rẹ́lẹ̀ Yorùbá jẹ lẹ́gbẹ́ rọ́bìtà tó yẹ ní ìjọ rọ́bìtà yìí ló fi wà. Kílẹ̀ Yorùbá lè tẹ̀síwájú, kẹ́nu yín ó tọ́rọ̀, torí pé wọ́n láwọn òkè ọya, àwọn ibìkan wọn ò kà yín kún mùsùlùmí gidi. Wọ́n ní wọn ò kà yín kún mùsùlùmí gidi. Wọn àyìn àáfàá wa, wọn ní wọn ò recognize yín. Ìgbà tẹ́nu tí wọ́n kò, ìgbà ẹnu tí iná dẹ̀ ti kò báyìí, kí ló tún fẹ́ fantẹ́ fẹ́ fi tú ká? Mufti, ẹ kéré nú ayé, ẹ kéré. 10 yín ò lè tú rọ́bítọ̀, 30 yín ò lè tú. Ẹ ní mọ gbọ́ra yín yé ni sọ́ba àkàlẹ̀ pọ́lọ́ ni. Iṣẹ́ táwọn kan ṣe tí wọ́n gbàdúrà lé lórí, tí wọ́n lágùn lé lórí, lẹ́nìkan kan wàá dúró tí èsè pé wọ́n dá ìjọ yẹn sílẹ̀ ń jọ ipò owó làbí ń kó jẹ. Ẹ wo sẹ́ẹ̀rì bíi tí bàbá ìṣẹ̀lẹ̀ jẹ́ mẹ́ta yìí ni. Bí mufti ṣe wà ṣe lè bù yín 1 million kẹ́ gbé kalẹ̀ nínú ẹgbẹ́. Ẹ̀yin ní ẹ̀wọ̀n tọ́sẹ̀ lẹ́njọ́ mẹ́ta yìí náà. Wọ́n lẹ́nìkan bùn bàbá ní 20 million, bàbá lèmi kọ́ ló bùn, ẹgbẹ́ ló bùn, rọ́bìtà ló bùn. Ẹnìkan tó ní 10 million ní rárá, èmi kọ́ ló bùn, rọ́bìtà yín ló bùn. Tí wọ́n bá gbé 500,000 fún yín, bàbá mufti, ẹ̀ da ẹgbẹ́, ẹ̀ dàjọ́ bọ́kàlùkù ti mọ̀ wá yín sínú ní tẹ̀sí bá ṣe rí owó ni ẹ̀ ṣe bá ṣe rí owó. Ẹ̀ náà wo sẹ́ ribiribi ẹ̀ láti rí wípé àníyàn wọn kì í ṣe pé wọ́n fi ń kówó jọ ń bẹ̀ yẹn. Ọ̀nà tí ẹ̀yin àfáàlẹ̀ Yorùbá, gbogbo Yorùbá lápapọ̀, tàbí gòkè àgbà, tẹnuwọ́ tọrọ ẹ throughout the world, tí àwọn ohun rere ò ní máa fọlẹ̀ Yorùbá ru, gbogbo àwọn ètò tẹ́ fi gbé kalẹ̀ nìyẹn. Tẹ́yìn àfáà Yorùbá náà tẹ́ jọjú, tẹ́ bá lọ òkè ọya ní gbogbo tẹ́lẹ̀ òkè lọ, táwọn náà mọ̀ wípé yes, àwọn àfáà kan ti dé. Ẹ ẹ̀kọ́lẹ́ polówó ara ẹni tọ́lọ́run ó polówó yín fúnra ẹ̀. Gbogbo ẹgbẹ́ ìtẹ́lẹ́gbẹ́ yìí dúró tó dúró fún nìyẹn. Sẹ́yìn tẹ́ wá já àfáà làwa tí àká kí ó tún máa ṣàlàyé gbogbo yẹn fún sẹ́rí wípé ó kù díẹ̀ káàtó bàbá fa ẹja fìlà ká ìgbé o, ẹja fìlà ká ìgbé. Gbogbo ìwà tẹ́ ń wù yìí, ọba pẹ̀lú ọba ni ẹ ti fa sọ pé ń pèrò kọ ọba, bó lè ṣe fẹ́ rìn bọ́sẹ̀ kan bọ́sẹ̀ méjì, ẹ ti lọ, ẹ ti dé. Làwa fi ń pariwo, ẹ mọ̀jọ́rọ̀ yín ọjà sí yẹn. Ẹ dúró láti túnlẹ̀ Yorùbá ṣe, ẹ dúró láti dàbòbò lẹ̀ Yorùbá, ẹ dúró láti tún ògo àwọn àfáà ṣe, ẹ dúró láti gbẹ́sìn Islam Gani, ẹ dúró láti jẹ́ pé iná ẹ̀sìn Islam ń jó ní yẹ́rí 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 yẹ́rí. Ṣé gbogbo oríṣiríṣi nǹkan Tí ń ṣẹlẹ̀ láàrin ẹ̀yin àáfàá yìí náà, ṣé kò tá ronú sí ni? Ẹ́ ṣé kò tá ronú sí ni? Gbogbo yẹn ṣe ti rí yanjú. Adẹ̀dúpẹ́ lọ́dọ̀ lọ́wọ́ tó ọ̀rọ̀ lẹ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí. Kọ́lọ́ mọ́tò jẹ́ ká máa gbọ́ láburú ń pa àwọn àáfàá mọ́. Àáfàá ṣe wá, àáfàá sẹ́yìn, ó ṣe kinní kan, ó ṣe kinní kan, kọ́lọ́ kó bá wa káńsù gbogbo ẹ̀. Sẹ́yìn ẹ̀gùn òtónúrò ni? Ẹ̀yọ́ wàá dúró dò wípé àfi kẹ́ ẹ sá dalẹ̀ Yorùbá rú, ẹ̀ sì dá mọ́ wọn nìkan. Yorùbá Nation à ń ṣe, bàbá yìí náà lọ jẹ́ alátakò, bàbá yìí lọ jẹ́ alátakò. Gbogbo nǹkan rere tí wọ́n bá ti ń ṣe nílẹ̀ Yorùbá, wọ́n chátà yín ni. Kí ló dé? Gbogbo nǹkan rere tí Yorùbá bá dáwọ́lé, àfi kẹ́ ẹ kẹ̀yìn sí i. Bàbá, pẹ̀lẹ́pẹ̀lẹ́ fa, pẹ̀lẹ́pẹ̀lẹ́ fa. Ẹ̀yin èèyàn mi, mo á bẹ̀ wá lórúkọ Ọlọ́run Ọba, mo bẹ̀ wá lórúkọ Ọlọ́run Ọba. Ẹ bá ń wo fíìmù kan àbí méjì lẹ́ẹ̀fì rí i pé ọ̀rọ̀ bàbá yìí ń fẹ́ àmójútó gan fa, ń fẹ́ àmójútó. Ẹgbẹ́ rọ́bítọ̀, ẹ má wo wà tí bàbá yìí ń ṣe o, ẹ má wo ìwà rẹ̀, ẹ fọ́ mọ́ o, ẹ fọ́ bàbá yìí mọ́, ẹ fọ́ mọ́ o, torí ó dàbí inú ẹ̀rùn ni. Tí ẹ bá rí ògùn náà kékeré báyìí, kò ṣeé jù inú gbó o, ó lè dínà tí ó padà kẹ̀. Ẹ mójútó ọ̀rọ̀ bàbá yìí o, ẹ mójútó ọ̀rọ̀ wọn, torí àníyàn bàbá yìí le, gbogbo sọ̀rọ̀ sí rẹ̀ le, ìsọ̀rọ̀ sí bàbá yìí le. Kódà tágán bá máa yọ̀ yẹn nù sí àǹfààní, ẹ kẹ́ yọ bàbá yìí gàbàdà ni, ó yẹ kẹ́ yọ bàbá yìí kò nú àfàpà wáta ni. Bí kápẹ́ńtà ni ọmọ lọ ṣe ni, bí mẹkáníìkì ni, bí bábà ni, bí bàbá yọ wá sẹ́mi. Iṣẹ́ àfáà yẹn ò fi ti bàbá, kò fífìtì mufti ìlú wo. Àpẹẹrẹ àfáà rere ọ̀hán lára wọn, àpẹẹrẹ àfáà rere ọ̀hán. Kí làwọn tá a kéwú, kí làwọn ẹlẹ́sìn kejì ọmọ fi wo àfáà tẹ̀mbára tẹ̀mbára àfáà tẹ̀mbájọ́ ń gbé àdúgbò, kí ni wọ́n fi dá àfáà mọ̀? Kí ni wọ́n máa fi ròyìn àfáà? Kí ni wọ́n máa fi ròyìn ẹ̀sìn Islam? Ṣé ń bẹ lára bàbá yìí? Bàbá yìí ní ìdánilẹ́kọ̀ọ́ tó péye o, ẹ̀yin rọ́bítọ̀. Torí àwa tá a kà kéwú ń pariwo, gbógun bá dé, gbogbo wa ní ọkàn o. Ẹ rí i pé ogun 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 ní sáà wọ́n fi mú bàbá yìí máa wò ní máa fi ṣe wáàsí o. Ẹ̀yin ẹgbẹ́ rọ́bítọ̀, bíjọ rọ́bítọ̀ sì ni ọ̀dọ́wọ́ yín. Bọ́lọ̀ ń ṣe ń bá yín ṣe láti parí bọ̀ látẹ̀yìn, Ọlọ́run ọmọ ọkùnrin kò ní padà. Ẹ fọ bàbá yìí mọ́. Ọgbọ́n tẹ́ bá da sí, ẹ má fi bàbá yìí lẹ̀ o. Ó dàbí iná kékeré ni nínú pápá nú ẹ̀rùn, kò sí tí ó lè ṣẹlẹ̀, ó lè dínà tí ọmọ kẹ̀. Bátẹ́gùn bá ṣe ń fẹ́ nú ọyẹ́ nínú ọmọ kẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́. Ìgbà tí olóko bá fi lóun lóko lóru, ha, iná padà kẹ̀ tí ó fẹ́ jó gbogbo àti bàbá tí wọ́n ṣe nú oko ní ọ̀padà jóná o. Ọ̀rọ̀ rẹ̀ ń gba àkíyèsí o. Bẹ́ẹ̀ ṣe ṣe àkíyèsí ọmọ àparò, Ọlọ́run ó tó kún yín, kò ní padà lẹ́yìn yín. Ẹ padà ṣàkíyèsí bàbá yìí náà. Ọ̀rọ̀ rẹ̀ ń fẹ́ àmójútó tó tọ́, ń fẹ́ àmójútó tó péye. Ẹ ra búrọ́ọ̀ṣì onírin pẹ̀lú ómò tó da, ọ̀pọ̀lọpọ̀ omi, ẹ fọ bàbá yìí kó mọ́, kó dájú sáká. Ẹ fọ bàbá yìí kó mọ́, ẹ fọ̀ kó mọ́. Ẹ tẹ̀lé mi ká lọ, ẹ ká lọ jẹ́rìí ọ̀rọ̀. Ẹ bá mi wo fíìmù kàbí méjì. Bọ́ bá ṣe wá rí, ẹ dákun, ẹ bá comment sábẹ́ comment section. Ntẹ̀yìn bá rí sí i, ntẹ̀mí rí sí, ẹja kọ sábẹ́ comment section. Ẹ tẹ̀lé mi ká lọ.
Mufti Ìwó tó ti kọ́ wọn bá ṣe ń yìnbọn, bá ṣe ń wẹ omi. Ṣé ẹ gbàgbé Mufti Ìwó tó ti declare flag Islamic country, Islamic nation fún Nàìjíríà? Ṣé ẹ mọ̀ pé wọ́n lépa sẹ̀ríà lákòókò kan láàfin gbà láfi pariwo, wọ́n wá dá sẹ̀ríà yẹn dúró dàkókò ìbò tó ń bọ̀ yìí.
Àwọn student tí ń jáde sanawi lónìí, wọ́n ní stamina àwọn sọ̀hábà. Kí ló dé? Nítorí pé àwọn tí ń kọ́ wọn, wọn ní rúyà àwọn sọ̀hábà, wọn sì gbé muhimma àwọn sọ̀hábà lọ́wọ́. Tó dọ̀rọ̀ ni, it's a reality. Ẹ jẹ́ fún lápòjú ẹ̀kan. Gbogbo student ilé kí ẹ̀kọ́ wọn ní bọ́n ṣe máa ń yìnbọn, ẹ̀kọ́ wọn ní bọ́n ṣe máa jagun, ẹ̀kọ́ wọn ní bọ́n ṣe máa wẹ̀. Ebi Ànábì sọ pé gbogbo ọmọ tẹ́ ẹ bá bí, gbogbo ọmọ tẹ́ ẹ bá bí pátápátá, inú ẹ̀kọ́ tẹ́ ẹ gbọ́dọ̀ kọ́ wọn tó jọ́ràn èèyàn láti lé, òun ni bóòlù èèyàn ṣe máa mú okùn, bí èèyàn ṣe máa wẹ̀dò àti bí èèyàn ṣe máa sùt. Ókè bí wọn bá kọ́ lé bá ìyá rẹ̀ ọ̀mọ́ ilé kí ó mú mọ́, wọ́n má ṣe ọmọ ilé kí ó kan tí ò lè sùt.
Yóò máa bí léèrè ni pé ánàkùnrin ẹ̀kẹ́ láti sútì ìṣe ẹ̀yin gángan, ẹ̀rù ọmọ bàyìn pé tí n bá kọ́ tán, kí ni ó fi sí? Ìgbà yẹn lẹ́ béèrè lọ́wọ́ ara yín pé ibo wọn á gbé, ibo làwọn ìgbé yìí sí pé fi ní dandan ká kọ́ àwọn ọmọ wẹ́rẹ́. Kí ló dé? Kí ni ń rò? Kí ni ń wò? Yorùbá ní òye yìí. Àní mo ní ẹ̀kọ́ wọn mọ́ da jihadi. Ẹ má mú nǹkan tó pọ̀ jù ń bẹ̀ ju pé odò wíwẹ̀, gbogbo ọmọ ilé kí ọmọ odò wẹ̀, gbogbo ọmọ ilé kí wọ́n lè sùt. Ẹ bá ń ta rọ́bà ní ìsìn, ẹyẹ ní ọ̀fẹ́ ń pa o. Ẹ bá sì ń ta fà.
Imagine the world without Islam. Ẹ jẹ́ á dijú ká ṣe bí ẹni pé kò sí Islam láyé. Ìbéèrè tí màá béèrè ni, báwo ni ilé ayé ò bá ṣe rí? Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, tá a bá dijú ká wá imagine pé kò sí Islam láyé, báwo ni ilé ayé ṣe fẹ́ rí? Ta ló lè dá mi lóhùn? I need just one person. Let us pretend or imagine as if wípé Islam ò sí ilé ayé, báwo ni ilé ayé ṣe fẹ́ rí?
Gbogbo ní fọlọ́run lókè ọ̀run àti láyé àlàáfíà, ìfẹ́nu rere sí gbogbo ènìyàn. Kábíyèsí rẹ̀ Olódùmarè, mo kí gbogbo ojú, gbogbo ọkàn. Àní bókùràwọ̀ kan lójú sánmà, Kristi ó gbé wa borí. Bókùràwọ̀ kan lójú sánmà, adániwá yóò gbé wa borí. Olúwa yóò jẹ́wọ́ ara rẹ̀ fún gbogbo Kìrìsìtẹ́nì àti gbogbo àwọn mùsùlùmí kan tí iye wọn sí, táwọn náà fà kékọ́rí pé àní kínní yìí ń ṣẹlẹ̀ sẹ́ẹ̀. Ẹ wá bá mi dá ọ̀rẹ́ wa ẹlẹ́mọ̀sọ́ lóhùn. Ó ní ká imagine pé kò sí Islam, tí ò sí mùsùlùmí. Sẹ́rí pé Ọlọ́run sọ̀rọ̀ ọ̀gbẹ́ni yóò dùn mí o. Sẹ́rí àwọn tí wọ́n ń jókòó, tí wọ́n ń gbọ́, tí wọ́n ń gbé àálà wọn tóbi, mi ò mọ̀ bóyá ara àwọn ọmọ tí wọ́n gbé lọ́wọ́ kékeré tí wọ́n pèrún sí létí títí wọ́n ti di tí wọ́n lè dá ronú rárá. Ó ní ká imagine pé kò sí Islam láyé, báwo láyé ọba ṣe rí? Ẹ máa dá lóhùn ní comment section. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi dá lóhùn ní comment section. Ẹ máa dá lóhùn. Ayé ìbá rọrùn, ayé ìbá lálàáfíà, ayé ìbá lójútùú, ọkàn ìbá balẹ̀. Kò ní sí Boko Haram, kò ní sí bandit, kò ní sí herdsmen, kò ní sí all Islamic group tí wọ́n ń pànìyàn. Ká ní kò sí mùsùlùmí tí kò sí Islam ni, ayé ìbádùn gbé fún gbogbo ènìyàn tọ́lọ́run dá. Allah kan ò ní dé kó sọ pé kẹ́ ẹ máa pààyàn, kẹ́ ẹ wá gba 72 fàjìn lọ́rùn. Ah, ìbéèrè mo mọ̀ pé yóò ti jábọ́ tán kí wọ́n gan tó mọ̀ wípé ah, irú ìbéèrè wo lélẹ̀? Ah, ó ṣèṣì jábọ́ lẹ́nu ẹni. Mo dẹ̀ like irú ìbéèrè yẹn lákòókò yìí. Gbogbo àgbáyé ló lè dẹ́ lóhùn pátápátá pé Islam ló bàyé jẹ́. Wọ́n ní Gúnmi ti fẹsẹ̀ fẹ́, wọ́n ló ti sá lọ. Ṣé ẹ rò pé Gúnmi jápa ni? Ẹ mọ̀ lúbi tó lọ ní Turkey, Turkey, Turkey ló lọ. Ṣé ẹ mọ̀ pé ìjọ méjèèje tí ó jẹ́ àfisọ̀rọ̀ nínú ìwé Revelation chapter 2 and 3 tí ìjọ méjèèje wà, Philadelphia, Éfésù àti àwọn ìjọ míì méjèèje, ṣé mọ̀ pé Turkey ló wà? Ṣé mọ̀ pé Kúránì tí wọ́n gbọ́yé tí ò nítumọ̀ náà fi deceive wọn lọ́hùn-ún? Ìjọ méjèèje wọ́n padà convert ẹ̀ into mosque. Orísun wọn ló tún padà sí yẹn. Ó lọ tún ara mú. Ẹ̀yin Kìrìsìtẹ́nì ni mo sì ń polówó lé lórí. Gio Bàbá Adébóyè, Bishop Oyèdèpò, Mountain of Fire, ẹ̀yin ìyá àdúrà gbogbo, Deborah of our time, Esther of our time. Ṣé bí Deborah of our time ṣe nìyẹn? Esther of our time, ṣé bó ṣe ṣe ń gbà yẹn? Ṣé Deborah gbà ní, Esther gbà ní? Ṣé bá ṣe mórí mú nìyẹn? Deborah nígbà tí kò sí ọkùnrin mọ́, èmi Deborah dìde bí akọni. Well, ẹ̀yin náà ti gbọ́ gbogbo kìnìún náà, àmọ́ bóyá nu gbogbo àwọn nǹkan wọ̀nyí náà lẹ́yìn náà ti ń sọ látẹ̀ ti ń dàgbà. Ẹ má jẹ́ àblẹ́mù yín sá. Esther ó ní ẹ lọ mọ́ gbàwẹ̀, màá wọlé tó bá lọ lákòókò tí ò yẹ. Tí mo bá kú, a jẹ́ pé mo kú gbé bọ̀. Bó wọn tẹ́ pè ní Esther of our time, Deborah of our time, wọ́n ti káwọ́ lórí báyìí.
Ó dà pé gbogbo owó mining wa, oil boom wa, gbogbo ẹ̀, àwọn resources wa, bóyá wọ́n ń pín kàn wọ́n, I don't know. Wọ́n ń persecute Kristẹni lójú yín, ẹ̀yin náà sọ pé kò ṣẹlẹ̀, kò real, tẹ́ẹ̀dẹ̀ mọ̀ pé ó ń ṣẹlẹ̀. Ẹ̀yin àgbààgbà tó kù lókè, ẹ sọ̀rọ̀. Àsìkò yìí àmọ́ gbọ́dọ̀ dákẹ́. Ẹni bá ti gbé ẹrù ẹ̀ lọ́lọ́run máa ń ràn lọ́wọ́ tí ń bá gbẹ́rù. Ẹni bá ràn lọ́wọ́ lọ́run máa ń ràn lọ́wọ́. Ẹ jẹ́ n sọ pé Gúnmi lọ túnra mú wá ni o. Ọ lọ sátọ àwọn èèyàn wọn lẹ́yìn. Àwọn àṣírí ti bẹ̀rẹ̀ sí ní tú báyìí. Àṣì àkókò Jonathan ni wọ́n kó àwọn bandit wọlé. Gbogbo àti bẹ̀rẹ̀ sí ráṣìírí báyìí láti fi gbàjọba Jonathan. Lẹ́yìn Jonathan kúrò tán ni Gúnmi fọwọ́ sọ̀yà pé àfi tóun ò bá sí láyé mọ́, òní Christian máa di orí ipò ààrẹ. Dẹ̀ wá rí ìdìbò tó ń bọ̀ lọ́nà yìí, àwọn tí wọ́n ní fún àwa Christian ò mọ̀ dá o. Kristi, mo gbé ọ̀gá ọmọ sí lọ́pọ̀lọpọ̀ fún àkókò yìí tí ẹ̀mí yẹn di láti Amẹ́ríkà. Ẹ wá gbọ́, Amẹ́ríkà ò sọ pé òun bọ̀ àbá wa jagun. Àbá Amẹ́ríkà jà, Amẹ́ríkà kò wá fèsì sójà wa. Bẹ́ẹ̀ ni lóòótọ́, kò síbi tí wọ́n ti ju bọ́ǹbù kan, àbákàrà kan àbí ogun kan tí ò ní tabalé taboko. Ṣùgbọ́n sọ fún wa wípé ó fún wa l'option now, ẹ wá solution sí. Ṣé ká wá dákẹ́ ni? 20 ọdún, 30 ọdún lónìí, in the next 40, 50 years, àwọn arábí ọmọ pọ̀ sí ni. Truck Dangote ló ń kó ọ̀pọ̀lọpọ̀ wọlé tòrútòrú, tọ̀sán-tọ̀sán, kò sẹ́ni tó fẹ́ mú wọn. Kò sí ìlú tí wọn ò tíì sí. Ẹ mọ̀ mọ̀ dákẹ́. Tí kì í bá ṣe pé Ọlọ́run lu àkókò yìí láti gbé ohùn yẹn dìde láti Amẹ́ríkà, ọ̀pọ̀lọpọ̀ àwa Kìrìsìtẹ́nì, non-Christian gan tó jẹ́ mùsùlùmí àtòníṣẹ̀ṣe gan àṣẹfo, pápá ọmọ Yorùbá. Last supper wa, oúnjẹ alẹ́ Olúwa wa, ó ní Bọ́lá Ahmed Tinubu ń jẹ lọ́wọ́ yẹn. Oúnjẹ alẹ́ Olúwa tó kan Yorùbá, oúnjẹ alẹ́ Olúwa, last supper tó kan Yorùbá ní gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà, ó ní Bọ́lá Ahmed Tinubu ń jẹ lọ́wọ́lọ́wọ́. Sẹ́ẹ̀tì gbọ́ pé igbákejì rẹ̀, wọ́n pẹ̀lú àwọn tó recruit àwọn Boko Haram, herdsmen gbogbo nígbà yẹn, wọ́n sì wà lórí ìjọba. Ẹ wá ní ìjọba máa gbógun tì wọ́n. Is it possible? Baálé ilé kan ò ní gbógun tirẹ̀ now. Now, mo sì ń pe ẹ̀yin Kìrìsìtẹ́nì, mo sì ń pe gbogbo ẹ̀yin ìyá àdúrà, mo sì ń pe gbogbo ẹ̀yin bàbá àdúrà, tẹ́ ẹ bá dákẹ́, tẹ́ ẹ bá dákẹ́, ìrànlọ́wọ́ Kìrìsìtẹ́nì ó dìde ti bòmí wá. Now, gómìnà kan kọ́ o. Ṣẹ́ gbàgbé Mufti Ìwó tó ti kọ́ wọn bá ṣe ń yìnbọn, bá ṣe ń wẹ omi? Ṣẹ́ gbàgbé Mufti Ìwó tó ti declare flag Islamic country, Islamic nation fún Nàìjíríà? Ṣẹ́ mọ̀ pé wọ́n lépa sẹ̀ríà lákòókò kan láàfin gbà láfi pariwo? Wọ́n wá dá sẹ̀ríà yẹn dúró dàkókò ìbò tó ń bọ̀ yìí. Gbogbo ilẹ̀ Yorùbá tí a ti ní governor tó yẹ pé Muslim kọ́ ló wà ń bẹ̀, gbogbo eré ìje tí wọ́n ń sá ni pé next election, wọ́n fẹ́ kó jẹ́ wípé gbogbo ilẹ̀ Yorùbá, Muslim ló máa wà ń bẹ̀, táwọn dẹ̀ máa lè pàṣẹ, then sẹ̀ríà máa wá wọlé síbí. Ẹ má jẹ́ àdákẹ́ o. Kò pọn dandan kí Trump wá jagun níbí, kò pọn dandan kí sójà Amẹ́ríkà wá jagun níbí, but ẹ jẹ́ kí wọ́n support wa. Tí wọ́n bá wá láwọn ò mú wọn kúrò, ẹ jẹ́ á bẹ Ọlọ́run, wọ́n mọ̀ bí wọ́n ṣe máa pa wọ́n. Bí wọn ò dẹ̀ mọ̀ bí wọ́n ṣe pa wọ́n, ẹni tí wọ́n pa kan pa ẹni tí ó bá kú máa kúkú kù, káwọn ọmọ wa kan tiẹ̀ gbádùn ayé, káwọn ọmọ wa gbádùn ayé. Kí làwa ń bẹ̀rù kú fún? Káwọn ọmọ wa náà rí ayé ṣe. Lọ́wọ́ tá a wà yìí, wọ́n ta wá. Àwọn China tẹ̀rù pé ń bá rescue wa. Gbogbo ọrọ̀ ajé tẹ̀ ń pariwo, Amẹ́ríkà bá gbọ́rọ̀ ajé yín, ṣé China ò ti gbọ́rọ̀ ajé yín tó pọ̀n? Bandit ló ń sọ wọn ní Katsina àti gbogbo àwọn ìlú míì káàkiri. Ṣé ẹ mọ̀ pé bandit ló ń guide wọn tó ń pa àwọn èèyàn tó ní dúkìá gangan?
Táwọn yẹn dẹ̀ fi ń gbé kinní yẹn fò lóru, tẹ́lẹ̀ ń kó ìbọn wá fún wọn pẹ̀lú helicopter. Ah, yóò dára fún wa. Ẹ má sùn, ẹ jí gbogbo Kìrìsìtẹ́nì, ẹ jí gbogbo ọmọ Yorùbá, ẹ jí, ẹ jí gbogbo sórí tiẹ̀. Àbọ̀ wá bá ní o, àbọ̀ wá bá ní.
Christianity ti gbòǹgbò ti gbòǹgbò.
Bẹ́ẹ̀ ni o.
Ṣe rí ẹ̀jẹ̀ tí ń kánlẹ̀ tó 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 yẹn, mo fẹ́ gbà tí ó gbẹ para. Tá a bá ti lè destroy crucifixion, ìkàmágbélébù.
Àfẹ́ ìfẹ́nu rere sí gbogbo ènìyàn. Mo kí gbogbo ojú, gbogbo ọkàn, á kó àkókò yìí o, yóò dára fún wa. Aha, síbẹ̀ ti rí fídíò tí mo play yẹn, Mr. Ẹlẹ́mọ̀sọ́, ǹjẹ́ ó ló bẹ̀rẹ̀ content creator? Aha, ẹ̀ ń bá ti rí eléyìí, wọ́n ti mọ̀ pé òun create content ni. Ẹ wò Kírísítẹ́nì palẹ̀ pátápátá. Ẹ̀ síbẹ̀ ẹlẹ́yìn kọ́ lẹ pogun, síbẹ̀ ẹlẹ́yìn kọ́ lẹ dá wàhálà sílẹ̀. Ṣe rí ẹ̀jẹ̀ Jésù yẹn, òun náà ni ó kó yín sí dààmú. Àgbélébú yẹn, òun ni ó kó yín sí wàhálà, yóò sì kó yín sí ìyọnu. Ẹ jọ, kí lẹ gbé dání náà? Ṣé pàǹdà burúkú yẹn, àwọn tó ń tẹ̀lé ẹ yẹn, ó dàbí ẹni pé làákàyè wọn ti dojú dé. Àwọn tí wọ́n ń pariwo Allahu Akbar lẹ́yìn ẹ yẹn, ó dàbí ẹni wípé wọ́n ti fi ganmọ́lé hàn tú fún wọn, inú wọn ti jàn papọ̀. Adúrú gbogbo ọ̀rọ̀ tó ti pa táwọn èèyàn sì ń jẹ lórí mídíà síbẹ̀, àkọ̀mọ̀dá kéèyàn má ní tìjú o. Ẹ jẹ́ kí wọ́n á sọ kinní kan fún yín. Islam tẹ̀ ń pọ́nlé ìyẹn ti lulẹ̀. Ìwọ gan tó jẹ́ scholars gan, third round ni wọ́n lù ẹ́ pamọ́, third round ni wọ́n ti lù ẹ́ ṣubú, if you don't know. Now, mo kí gbogbo ẹ̀yin tí Ọlọ́run ń lò fún iṣẹ́ ìyìn rere, látòrí Evangelist Noah Isike, Michael Makanjuola, Voice of God, Abdulmalik tó di Paul, àtàwọn èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí mi lè dárúkọ tán. Kudos fún yín, ẹ kú iṣẹ́. Wọ́n ti nà yín pa, ẹ ti flat, ẹ ti lulẹ̀ pátápátá. If you don't know, a ti rí wípé Islam, oh my God, Islam ò kí ń ṣe láti ọ̀dọ̀ Ọlọ́run. Ẹ̀sìn tí ẹnìkan kan wò sùnsùn tó dẹ̀ kó gbogbo ayé sí yọnu, ó dẹ̀ da ọpọlọ gbogbo àwọn èèyàn bolẹ̀. Islam is just a design religion. It's a design religion. Ah ah. Nígbà tí ẹni yẹn tó ti gba ìwé látọwọ́ Wáráká tí í ṣe àna rẹ̀, ó ti gba Bíbélì tàtijọ́ ni, ó wá dorí gbogbo ẹ̀ kodò. Àṣírí ti wá tú, àṣírí ti wá tú. Isa yín nínú Kùránì, òun kọ́ ni Jésù tiwa, torí ìtàn Isa yín ọlọ́tàn mọ́ Aaron tó ti wà ní Old Testament láti inú ìwé Mósè lọ́hùn. Ẹ̀rí pé ò jọra wọn. Èèyàn fẹ́ jíwèé wò, èèyàn gbégún, ó lọ jíwèé wò, ó lọ fọ́ọ̀jìwé oníwèé, ó wá turn everything upside down. Ó wá ń gbogbo ọpọlọ yín, ó kó sínú agolo, ó dẹ̀ dé mọ́. Ẹ̀yin náà wá ń pariwo, "Ẹgbẹ́ Olúwa tóbi." A rí i pé Allah yín gan kì í sọ Ọlọ́run, kì í sọ Olódùmarè, òòṣà kan tí ń gbénu Kaaba ní Mẹ́kà ni. Ẹ̀yin ó bi Kìrìsìtẹ́nì wò, tiyín tó ti wó sẹ́ẹ̀rí gbé dìde ni. Ẹ̀sìn tí ò lágbọ̀ọ́yé, àáfàá ní wọn gbàgbọ́yé, sẹ́ẹ̀kì ní wọn gbàgbọ́yé, sẹ́wù ní wọn gbàgbọ́yé, gbogbo scholar wọn ẹ̀ gbàgbọ́yé. Ẹ̀sìn tẹ́ ẹ̀ gbàgbọ́yé, ẹ̀dẹ̀ gbé sọnù, ẹ kàn fi ń dá wàhálà, ẹ fi ń dógun lẹ̀, ẹ wá ń bẹ́ wọnú Bíbélì. Ẹ̀sìn yín rèé, ẹ ti rí pójú ẹ̀sìn yín ti sú, ó sì fẹ́ rọ̀ láìpẹ́ yìí. Mr. Lema sọ, ó dùn mí fún ẹ. Ànábì wo lẹ̀ ń gbé tóbi náà? Ànábì wo? Mi ò mọ̀. Mo bèrè njọ́ bí fídíò mélòó kan bí last year or 2 years ago, mo sànàbí mi wà mọ́mọ́ mi sọ wà yàtọ̀ sí eléyìí tí wọ́n ń sọ nípa èyí, yàtọ̀ sí eléyìí tó bá ọmọ ọdún 9 sùn, tó fẹ́ ọmọ ọdún 9 tó bá sùn yìí. Sànàbí mi wà sá. Ànábì tẹ́ ẹ pè ládéwálé, ọmọ ọba aboníṣe, ọmọ ọba Àwó ni àbọ̀mọ ọba Ọ̀yọ́? Ọmọ ọba aboníṣe tó fi jẹ́ Adéwálé?
Níbo wọ́n ti ṣe súnà rẹ̀ ládéwálé akẹ́yìndé gbẹ̀gbọ́n ta ni táyé rẹ̀? Ṣé ti lu ọpọlọ yìí ni? Now, ẹ̀sìn yìí ò nítumọ̀, ìdààmú wàhálà ni. Ẹni tó jẹ́ pé ó bíìdì ẹ̀sìn pẹ̀lú rọ́, ó ti kìlọ̀ fún yín pé ẹ má lọ bá wọn, ẹ má lọ wòwe ẹ̀sìn wọn. Ó ní ẹ fi tiyín ṣe tiyín, tẹ́ bá lọ bá wọn, wọ́n bọ̀ wá bá yín, wọ́n dẹ̀ ti wá dé bá yín. Ẹ̀sìn yín ti tú gan, ẹ̀sìn yín yọ gan. Ah, oh my goodness God! Ẹnikẹ́ni tó bá kú nínú Islam nísìn, ojú tì ní òjì ọmọ tó fẹ́ ṣe pé àá ti gbọ́ pẹ̀lú gbogbo tó ń ṣẹlẹ̀ táwọn èèyàn ti tú fínífíní, àti Kùránì àtàdít àti gbogbo àwọn ìwé ẹ̀sìn yẹn pátápátá ló ti sọ bẹ́sìn yẹn sì jẹ́ pé it's a design religion, not a divine but a design religion. Tẹ́nìkan ṣoṣo kan kó gbogbo yín sínú wàhálà àti ìdààmú àti ìjì. Ìwọ wá lẹ máa bi Kírísítẹ́nì wò pátápátá. Ìwọ àwọn tó jù ẹ lọ gan wọn ò rí ṣe, àwọn tí ṣáájú wọn ò rí ṣe ẹ, àbí wọ́n gangan ló ti bìwó, ló ti lulẹ̀ pátápátá. Ọdún kejì ó ń lọ sí kẹta, just round three ó ní wọ́n lù ẹ́ pamọ́. Ẹ jẹ́ lọ tètè kẹ́ lọ rorí yín, kẹ́ tètè mọ nǹkan míì tẹ́ mú ṣe. Iná yín ó ń dúró dè yín níbi tẹ́ ẹ dálẹ̀ sí. Mo sì tún padà bọ̀, apá kejì ń bọ̀ wá.